Hey, hey. Oríṣiríṣi la máa máa rí lórí Facebook. Kò sí nǹkan tá à ní rí lórí Facebook. Mo ti ráwọn sọmọ rí, mi ò mọ̀yàn rí, mi ò mọ̀yàn rí. Ẹ̀yin tí a, happy Sunday o. Ẹ̀yin tèmi, network yìí náà ni. Kò sí nǹkan tá a ti ṣe sọ̀rọ̀ network yìí. Ó tó fura sí network yìí ṣáá ni. Bàbá ti wá sórí, tábà ti wá sórí Facebook, network àbíyèbù ara ẹ̀. Bàbá ti ní Facebook, ó yá, ibẹ̀ là ń lọ o. Network máa bẹ̀rẹ̀ drama ni. Àwọn network oní Hollywood wọ́n ń ṣeré orí ìtàgé, network mi ń ṣeré orí ìtàgé. Ẹ ṣé jàre ẹ̀yin tèmi, happy Sunday. Network yìí náà ni. Ah, Adelaja Adenike, I said next week Friday. This one is urgent, urgent, yo. I just have to come out and address you guys quickly. It's not going to be a long video, trust me, but I just need to come out. Anyway, ẹ̀yin tèmi, ṣé wà alright, ṣé wà pa? Happy Sunday, happy, happy, happy Sunday. I'm sure you all are getting ready for another busy week tomorrow. Yes, so ṣé wà? Ẹ̀yin tí àṣẹ ti rí bó ṣe ń lọ lórí Facebook. Ẹ ará mi yé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Táyé bá ń fẹ́rẹ̀, ọ̀rẹ́ rọra jayé o. Ará mi yé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Táyé bá ń fẹ́. I can't subdue the urge that will tell me go out, go out. No, I just have to listen to my inner mind. Let me come up briefly and talk to you guys. How are you all? Rayo Ajoke Adeaya Aluko. Good to see you. Happy Sunday. Ẹ̀yin tèmi o, network yìí náà ni o. Ojoojúmọ́ là ń pariwo network, network. There's nothing wrong with my network, honestly. Nǹkan kò ṣe network yẹn. Facebook ni. Facebook ló mú network lọ lọ́wọ́ yìí. Ẹ̀yin tí a Fọlákẹ́ Àríkẹ́ Táíwò, thank you, my sister. How are you? Adelaja Adenike, how are you? Welcome on board. Ẹ̀yin tèmi, happy Sunday o. Ṣé ẹ wà? Jagaban ló dé sí yín lọ́rùn. Ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Àbíkẹ́ tí ò lọ́gàá. À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú ní Jagaban. Ọlọ́run kò sọmọ náà. Àfẹ̀yí tó bá fẹ́ jẹ sódà. Jagunlabi ó ń lára wájú ni o. Ará mi yé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́ ọ, ọ̀rẹ́ rọra jayé o. Ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ará mi yé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yes o, ìjayà one, olú ọmọ gbogbo UK. Kò sí ọmọ náà, kódà kò sí ìyá náà. Yẹn tún kọ́. Àfẹ́yí tó bá fẹ́ jẹ sódà. Ọlọ́run. Ẹ̀yin tèmi, ó ga o. Thank you so much. Thank you, thank you guys. Good to have you all here. Happy Sunday. Yes, o Maureen Odia Ayola. Thank you, my sister. Adefemi Tony, thank you. Yes, so what can I do? My smile is infectious. Grab some quickly. Ajiada Silva, ẹ ṣé jàre. Network yìí náà ni. Ẹ jẹ́ ká já yín sí orin láwa kọ. Ará mi yé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọwọ́ mi máa rẹ́ ọ funfun.
Ọwọ́ mi máa rẹ̀ ọ́ funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ̀ ọ́ funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ̀ ọ́ funfun nẹ́nẹ́. Yes, so Doris Peter, unstoppable ní Jagabele, honestly. I'm out for real. I'm out for business. I am out for real. Let them get that straight in their skull that someone is out for a business. A professional is out to hit it right on Facebook. Honestly, abínibí ni ó yàtọ̀ sábílítì. It's not how far, how well ni. It's not when you started, but how good you've been. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń já yín sí jọ. Ẹ jẹ́ kí màmá já yín sí. Ṣé ti lórí profile mi? Did you all see the last picture I posted? Hey, Auntie Daisy, how you doing, sis? Adenike Babatunde Atolagbe, how are you all? Vini, Vini ọmọ ìyá Jésù Bámidélé, good to see you all. Ṣé wà ẹ̀yin tèmi? Ṣé kí n máa jábọ́ níṣó? Ká máa jábọ́ níṣó. Wọ́n ní ọ̀tá mi máa yọ̀ mí o, tèmi bá ṣubú. Tèmi bá ṣú. Tèmi bá ṣubú, èmi á dìde. Ẹ mọ́ ní yẹn yín tèmi. Orin tó máa ń kọ yẹn. Wọ́n ní ọ̀tá mi máa yọ̀ mí o, bèmi bá ṣubú. Bèmi bá ṣú. Bèmi bá ṣubú, èmi á dìde. Ó ga o, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ń jábọ́ fún yín jọ. Ṣe rí bó ṣe ń ṣẹlẹ̀ abẹ́ ẹ̀ rí? Ẹ rí bí gbogbo ẹ lọ bó ṣe ń lọ lórí Facebook. Kí ló ń ṣẹlẹ̀ lórí Facebook yìí gan-an? Ṣó ti wá dé oyè ìdílé, oyè ìpọ̀nrí máa pọ̀pọ̀ agboolé àwọn kan tó fi fẹ́ kú síbẹ̀, tó fi ń já Facebook bí ẹni pé ó ti di oyè ìdílé? I don't understand what is happening on Facebook anymore. People, tell me. Did you see the picture I posted this evening? I just posted the picture. Did you guys see it? Maybe you should go view my wall, my profile, go to my timeline. I just posted a video of former First Lady of Nigeria, Mrs. Titilola Atiku, with Abike Jagaban caption from haters. Eh? Go and see it, guys. Go and view it. I'm sure you all have gotten a whole lot of WhatsApp video and pictures with my name and very horrible caption on it. Have you guys seen it? Eh? Yes, so Vini ọmọ ìyá Jésù, ọwọ́ mi rèé o, funfun nẹ́nẹ́ ni. Ọwọ́ mi máa rèé o, funfun nẹ́nẹ́, àbà. Ọwọ́ mi máa rèé o, funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rèé o, funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rèé o, funfun nẹ́nẹ́. You guys should go and see it. Oh, it's right on my timeline there. I just posted it this evening, right? I'm not affected by it, honestly. I just got them this morning, about three of the pictures and messages with different people's picture, but my name as a caption on top of the picture. So I'm not sure if you guys got it, but I got it, and I'm not affected. Ẹni pé mo ti ṣeré jáde lẹ́yìn yẹn. I've been to town. I've had a very good day today. My day was amazing. I just got back and I had this urge of coming out to speak with you guys. That who are these people that does not have work? Eh? How come you cannot just accept the fact that Abike Jagaban is a soaring eagle that cannot be caught or bring down or brought down, whatever, by any hunter? You cannot bring me down. My eagle cannot be brought down by any hunter. You are just shooting, wasting your bullets. Go and rest your pen. Whoever that is after me out there that does not have a job, I, Abike Jagaban, I am unstoppable. Stop wasting your time. I saw the picture. I saw how your caption, all your rubbish that you wrote is not affecting me. I'm out for a different mission, like I told you all, people. Let's use our energy into positive things. Right? Let's use our energy for positive things.
Mélòó ni ilé ayé ta fẹ́ lò téèyàn kan ń lọ káàkiri, ìwọ nìkan lọ ta gbogbo ayé, ìwọ nìkan ló ń da gbogbo orí Facebook rú ẹ́? Ẹ̀yin tèmi, àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní tí ìlú bá fẹ́ fàya, wọ́n ló máa ń ro ní àmàró kógó kógó kógó. Ó fẹ́ fàya ni o. Ó ti ń súnmọ́gbà tó máa ya. Ẹnìyàn lòun ti ń ṣe tipẹ́, òun ti mú jẹ, ó ti tásìkò tí ìlú máa fàya. Wọn ò nídìí láti sọ fún un. Bíyàn bá wáyé aláṣejù, tó bá ti ṣàṣejù ẹ káàkiri, tó wá ti wá súnmọ́ bí ẹ̀tẹ́, ó súnmọ́ bí ẹ̀tẹ́ yẹn, fúnra rẹ̀ ló máa súnra ẹ débẹ̀ o, sódà gbogbo ayé á rí ẹlẹ́yà ẹ pé fúnra rẹ̀ ló tẹ́ ara ẹ. Èèyàn kan ò kí ń jẹ́ kí ìlú fẹ̀ ṣóyè yín. Èèyàn kan ò kí ń jẹ́ kí ìlú fẹ̀ ní ayé yìí. Ẹ̀yin èèyàn, kí là ń wá ká? Ìjọ wo ni Facebook, ìjọ wo ló dagbolé ìyá láyà fádà èèyàn kan tán gbẹ́ ní wá, tán gbé bẹ́ẹ̀dì wá, tán làwọn máa kú síbẹ̀ ni? Àwọn làwọn fẹ́ dominate Facebook, àwọn làwọn fẹ́ kú sórí Facebook. Gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀, ìwọ ṣẹ̀dá tó bá jẹ́ pé o ò lè lo Facebook láti fi improve life ẹ, láti fi empower èèyàn kan out there, except to be bringing people down, you are definitely preparing your own downfall yourself. Ìgbà tí Ọlọ́run máa mú Gòláyàtì wálẹ̀, ẹ̀rẹ́ ni tó rán sí Gòláyàtì ní David kéńkélé. That is a typical example of nǹkan tó máa ṣẹlẹ̀ lórí Facebook tẹ́ máa ríran wò very soon. Whoever that is out there tó jẹ́ pé o ò mọ̀jú kó máa destroy àwọn èèyàn lọ, kó máa lọ káàkiri, kó sọ pé wọ́n nìkan fẹ́ dominate Facebook, ó sọ Facebook, ó sọ dagbolé bàbá ẹ̀, agbolé ìyá ẹ̀, ó fẹ́ kú síbẹ̀. Ó yá tó fẹ́, ó yá tó fẹ́, tó fẹ́ gbèrò àti jáwálẹ̀ ara ẹ̀. It means your empire is coming to an end soon. You will be the one to ruin yourself. Nobody will ruin you. You will ruin yourself significantly. Tẹ́pọ̀ àwọn èèyàn sọ fún ẹni yẹn pé ṣẹ́ni pé ẹ̀yin lẹ bá yá ara yín jẹ́. Gbogbo oyè tó bá yẹ kíyàn ti gbé láti kékeré, tí o ò gbé láti kékeré, tó wá dàgbà tán, tó wá ṣẹ̀ṣẹ̀ lọ ń gbé oyè yẹn, oyè ẹ̀sìn ni. Ìgbà táwọn ẹgbẹ́ sọ pé tó wọ́n ti já lòdì lẹ́bẹ̀ẹ́ ni wọ́n ti lọ pick lòdì ẹ̀sìn ló ti bẹ̀rẹ̀. At what age? Why do you have to be the domineering factor over everybody's affairs on Facebook? People, what is happening on Facebook? What is happening? Kí lè onítọ̀hún gbé sórí tí ò rẹ́ni báwọn sọ wálẹ̀? Irú ẹrù wo ló ń wù ẹ́ lọ́rùn tó rẹ́ni ká wálẹ̀ fún ẹ? Tó ń lọ from wall to wall picking on people. Eh? What kind of thing is this? Mo máa ń rí tán send oríṣiríṣi sí mi. I'm not even bothered. I'm not moved. Mi ò wà moved. And I've always told you people pé tí n bá jáde, when I come out to do my thing, if it's just 200 people or just 10 people that is on live video with me, I'm quite satisfied with that. You don't need the whole world to support you. You do not need that massive audience for you to pass your message. Abike is not one of those people that will be seeking for unnecessary solace from people. I'm a one woman battalion. When I go to war, I go to war alone with God. And I come back victorious. So I don't know what people's problem is with my emergence on Facebook. I'm not out for anyone. I don't think you've ever heard me come online to say I'm mentioning so-so person's name. No, my life is not all about that. There are a lot of people that are waiting to tap into my positive energy to make themselves better people. A lot of people are out there. They need better counselor, right? To make their life better, to build themselves, rather than all this rubbish happening on Facebook. How can one person sit down predominantly ruining everybody's reputation and you think you're running a program? Oh shit. Àánú rẹ̀ máa ṣe mí o. Àsìkò ìparun ó ń súnbọ̀. Bàtà tó bá fẹ́ ya ẹ̀, ìlù tó bá fẹ́ ya, ó máa máa dún náà ní kó kó kó. Fúnra rẹ̀ ló máa lù bẹ́ẹ̀, ó máa lù ya. Àwọn ayá wa sọ fún ẹ pé ṣé kò tán? Nígbà tó ń sọ fún ẹ, olóògbọ̀, àbí? Ó dáa. Bring it on. Mama Patience ó ní continue. We shall see. Tí ó bá máa ya wálẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ kékeré náà lọ́lọ́run máa lò. Wàá ló ti dánwò pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn tó jù ẹ lọ, òun jẹ nígbà tó bá máa ṣẹlẹ̀ bíntín báyìí ni. I'm not out to fight anyone. I've always told you guys, I came out for a different purpose.
My main intention and vision is to see that Nigeria, we come together in harmony, we unite ourselves. Is to see us see each other as sisters and brothers that we are. Is to make sure that we bind ourselves with that one significant color, the green and white color. Our coat of arms that binds us together. That is what I always look forward to see, that when are Nigerians going to learn to love each other? When are Nigerians going to learn to know that they are each other's brothers' keepers? Naija yìí ṣáà ni, kí ló dé? Apariwo títí títí cyberbully. Wọ́n ní cyberbully làwọn máa promote. Wọ́n ṣe ní promote ẹ̀. Wọ́n promote cyberbully nígbà táyé wọ́n bá ti bàjẹ́ tí ò ní remedy. Ẹni tó máa ba ayé ẹ̀jẹ̀ along ló máa kù tó máa promote cyberbully. Nobody should go and be making all kind of video and thinking you're getting at me. You're not getting at me. You're not getting at me. Jagaban ń ṣọmọ tó máa ń jí sòrò. Ẹ bá lọ mú picture níwòwò kẹgbẹ́ bọ́ta èmi Jagaban máa tún bá yín fi caption tó máa suit mission yín sórí ẹ̀ dáadáa. Did you see the one I put on my timeline? I had three of that similar picture, but I'm not even bothered. I'm not bothered. Gbogbo yín ẹ lọ wo, you can tell who is behind it. Go and look at the picture that I just posted on my timeline and see who is behind it. You all can tell who is behind it. And I don't give a shit about that person. Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́ tó bá ń wẹ́ni kúnra ni òun lọ̀rọ̀ wọn. Àbí kí ó dẹ̀ sínú ẹni tó máa wá kúnra. I am an eagle that is soaring high. So I will definitely attract hunters. Eh? No success, no fame comes without pain. Pain usually work in company of pain. Fame work in company of pain. Success works in company of pain. Ojú ẹni tó máa là. Wọ́n ní dandan ni kóró ń wí, ojú ẹni máa là. Dandan ni kóró ń wí, Alábíkẹ́ òkú o. Alábíkẹ́ kò lè kú o, irọ́ ńlá. Ẹ̀yin tèmi, ó ga o. Wọ́n ń bá ẹ jẹ, wọ́n ń bá ẹ jẹ, wọ́n ń bá ẹ mu. Ibì kan náà lẹ́gbẹ́ jọ ń ṣiṣẹ́, ẹ ò mẹ́ni tó ń bínú ẹni. Ọ̀ní ká tó dáyé, kán tó bí wa, kán tó bí bàbá wa. Ká tó dáyé, kán tó bí wa, kán tó bí bàbá wọn. Níwọ̀ ọ̀dàlẹ̀ yìí ti wá, ọ̀n máa rí solution sí i. Ọmọ ènìyàn yé o lọ, ṣọ́ra o. Ah, ayé tótó orí Facebook gangan nílé àwọn ayé tótó tó ń sọ yẹn lọ́wọ́ yìí. Facebook, ẹ̀yin èèyàn. Someone brought to my attention this morning that every person, every of my fans that comments on my Facebook wall has been taken to this particular ultimate whatever shit page, that she has taken each and every of my fans' picture to paste on her wall to abuse my fans, including myself. So I don't know who this ultimate shit is, but you all can tell who is behind this thing. We all know who is behind it. Eh? Bàtà tó bá fẹ́ fàya, wọ́n máa ń lù ní gbàgbàgbà gbàgbàgbà. Wọn ò ní mọ̀ pé ó ti súnmọ́, ìlù yẹn ti súnmọ́ tó fẹ́ ya ni. Honestly. No, you didn't see it. Oh, Princess Silver Snake, you saw it. Adenike Babatunde, you didn't see it. Auntie BC, you didn't see it. Justina Erelu Christie, you didn't get it. Anyway, I have one of them posted on my wall. I would have posted the three of them, but they are just irrelevant messages. They are not getting to me. It's not reaching me. So I'm not bothered. I only posted that one there in case any of you has gotten this. I don't know what they are after. I don't know their mission on my wall. I'm sure they love fake profile. But then they have come to monitor to see what we do here. Virtuous Agbeke Esther, thank you, my sister. I have to dim my eyes, though. When I open my eyes, it's like, let me dim my eyes, my, eh? We don't know what they're after. How can you be going from wall to wall to pick on people, to pick their name, to pick their information, and then you go to deliver? How long do we have to be preaching about this? Facebook is not your family compound.
Facebook is not your family name. Why are you trying to dominate everybody on Facebook? Why are you so domineering? Who is that jobless idiot that does not have a job to do except to go from one wall to the other, passing information to the other, passing one information to another person, passing derogatory remarks here and there? What is happening on Facebook? What is it? Kí ló sọnù lọ́wọ́ wọn tí wọ́n ń wá? Ẹ́ kí ló sọnù lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń wá káàkiri? Ìwọ wo náà fi ṣe àgọ̀ràn káàkiri, ṣé àrìndìn? Àwáyé wá múwèé. Look at that. I got it this morning. I was just laughing pé ah, èmi ò mọ̀ bóyá ẹ̀yin tèmi ti rí, ẹ̀yin fans mi bọ̀, mo ti já yín sí. Òun la jù síbẹ̀ yẹn. Ẹ lọ yẹ̀ ẹ́ wò, mo ti jẹ́ ẹyọ kan síbẹ̀ sí Toxity. Auntie Daisy. Yeah, the post does not have any significance. It does not have any substance. When you want to write something about someone and then you just write a whole shitty article with no substance. Gbogbo nǹkan tó kọ náà kò ní weight. Gbogbo nǹkan tẹ́ kọ kò ní weight. Ta ló bá yín kọ? Ta ló bá yín compose ẹ̀? Who is that idiot, that dumb illiterate that composed such thing without any substance? Eh? It's so insignificant, it makes no sense. Ẹ kàwé, wèrè níyín. Facebook ò ṣe ibi tí nǹkan ti máa jókòó tẹ́ máa dáṣà dáṣà wèrè. How can you go and write something about someone and then the thing does not even have any message in it? Did you read the one on my wall? You put the picture of the former lady of Nigeria, former first lady of Nigeria, Alhaja Titilola Atiku or something, and then you put Abike Jagaban as the caption. Are they dumb or senseless? Arìndìnwó ló rán wọn ṣe ẹrú táwọn náà tún fi tán lè fi tọmọ jẹ. I'm not hurt people, but the reason why I came out is to just tell you, my friends, that if you come across any, don't bother inboxing me because it's not reaching me. We will continue to preach against the cyberbullying thing. Ṣé rí ibi tí Naija ti máa ń ṣàṣejù rè? I love my cyberspace on Facebook. I adore my cyberspace so much because I've given each and every one of you a seat on my cyberspace. Because I want us to come out and rub minds and share ideas and become better people, right? Through each other's experiences. And not to come and start causing trouble, causing rivalry, unnecessary rivalry amongst people. Eh? Irú ayé wo nìyẹn? Ta ni àgbà játijàti, ẹni ìyà, èèyàn rédèrèdè tó gbéṣẹ́ wèrè tó yẹ kó ti gbé láàárọ̀ ọjọ́, tó lọ falẹ̀ ọjọ́ gbé, tó ń ṣe rádaràdá káàkiri lórí Facebook? Wèrè wo nìyẹn? Wèrè wo ni oníṣẹ́? Wèrè wo ni oníṣẹ́? Àgbàlagbà, iṣẹ́ tó yẹ kó ti gbé láàárọ̀ ọjọ́, tó wá falẹ̀ ọjọ́ bẹ̀rẹ̀, tó wá ń dá wàhálà lẹ̀ yánmayànmá káàkiri. Kí ló dé? Ẹ́ kí lè fẹ́ sórí Facebook dà? Ṣé oyè ìdílé ló ń jẹ́ Facebook ni? Àbí Facebook ti wá di agboolé bàbá èèyàn kan ni? Kí ló dé? Ah, eléyìí pọ̀ o, honestly, ó pọ̀. Ọwọ́ mi máa rẹ́ ọ funfun nẹ́nẹ́. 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 Ìránṣẹ́ èṣù, ìránṣẹ́ èṣù tó wà lórí Facebook, tó ń lọ káàkiri, tó ń ba gbogbo ogbòbì kan jẹ́, causing trouble, causing rancor. Ó wá lọ jókòó jẹ́. Èmi ò rẹ́ni tọ́lọ́run ò lè mú omi ṣe máa ń sọ pé ẹni tọ́lọ́run kò lè mú o, àlọ́lọ́run ò ìṣẹ̀dá olúwa rẹ̀ o. Kí ló dé tẹ̀ ń wálé ayé máyà? Tẹ́ bá ti ní depression, tẹ́ wà frustrated, ẹ má fi ṣó bójú, ẹ lọ rí dókítà yín. Largactil pọ̀ ńlẹ̀ tí wọ́n rẹ́ni tó ń tán máa prescribe ẹ̀ fún. Ẹni tí Largactil ò bá dẹ̀ tó, kó ránṣẹ́ sílé kan fún léwé àtegbò kó fi kí ọ wèrè tó bá wà lórí ẹ̀. Kí ni gbogbo shit tó ṣẹlẹ̀ lórí Facebook? Ẹ́ kí ni shit tó ṣẹlẹ̀ lórí Facebook? Kò sí nǹkan tá à ní gbọ́ tán lórí Facebook. Orí Facebook yìí láti máa gbọ́ pé yàn kan máa búyàn, wọ́n ń waṣọ AliExpress. Ṣé ti Megudu Express ni wọ́n kó sí yẹn? Ẹ́ àbí ti Audu Express? AliExpress ló ń rènà àwọn ọmọ ayé tó bá lè wọ́ k'anybody wọ́ kí gbogbo ajá sí. Kí ni shit? Èwo ni wèrè tó ń bá ká? Kí ni gbogbo shit yẹn? Ẹ jọ̀ọ́ o, ẹ ti mọ̀ pé Àbíkẹ́ Sunday Dagboru ni o.
Sunday Dagboru, Sunday Dagbo Ọ̀tẹ̀rù, ìjáyà commentator, ọba àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn ògbéṣẹ́ rán yín. Èmi ò láǹtì o, mi ní fàǹtì síwájú orúkọ anybody tó bá yẹ ìyá rẹ̀ wájú mi o. Mo jókòó ara mi jẹ́jẹ́ ni. Ẹ ti mọ orúkọ mi o. Bẹ́ẹ̀ ni, Sunday Dagboru ni, ó dẹ̀ máa Dagbo Ọ̀tẹ̀rù náà ni. Àbí kí òun anybody ń ṣẹ́ kí ẹnikẹ́ni kọjọ́. Ẹ mọ̀ pé mo ti bẹ̀ wọ́n last week, gbogbo yín náà lẹ sọ bẹ́ẹ̀. Èmi ti sọ júnù, mo kàn pé kí ló ń ṣẹlẹ̀ yìí gan? Kí ló dé? Ẹ wá sọ náà di kémi lè jà kí wọ́n lè wòran èṣù tákó sí ẹ mórí wèrè yẹn tá a máa ń kọ́ kékeré. Ẹ gbà mí o, kí ló ń ṣẹlẹ̀ lórí Facebook yìí náà? Ìgbà tí mo rí tó tún gbé fọ́tò mi dé làárọ̀ yìí, wọ́n tún gbé ti tarákùnrin tí mo dárúkọ ń jọ sí, èèyàn tèmi, èèyàn yìí, wọ́n tún fi fọ́tò mi, wọ́n fọ́tò ẹ̀, wọ́n tún kọ orúkọ mi sí, wọ́n tún kọ orúkọ gbogbo ẹ̀ sí. Wọ́n ní mo fẹ́ babaláwo. I should send them. Oh my God. Olùkàdé Banjoko, yes o, my emergency is threatening so so many people and I didn't realize that until today. Eh? Ojú ẹni máa là, wọ́n ní dandan ni kó rohun wí. Kí lẹ wá ń dù? Kí là ń dù? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá káàkiri, tẹ̀ ń wá wá sọ́dọ̀ Àbíkẹ́? Àbíkẹ́ tí ò ràn yín ṣẹ́. Ẹ bá lẹ tí ń tẹ́ sójú ẹ̀ fáwọn èèyàn tí pẹ́ wọ Àbíkẹ́ máa gbé dọ́bùbà rẹ̀ báyìí wá ni máa tẹ́ sójú yín láì láàánú yín. Ẹ òun lélẹ̀, wàláì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá ti ń ṣe wérewère yín káàkiri, ẹnu yín tó máa ń mú chachachacha, gbogbo èèyàn lẹ́lẹ̀ bú, kò sẹ́ni tó dáa, kò sẹ́ni tó ní lárí wájú yín. What is it? Kí lẹ̀ ń wá? Kí ló sọnù lọ́wọ́ yín? Ẹ́, kí ló sọnù lọ́wọ́ yín? Nígbà tí Ọlọ́run sọ pé òun dá àwọn alágbára, tí reign àwọn alágbára kan tó bá tán, Ọlọ́run ti gbé àwọn míì dìde. Ẹ́, àwọn míì dìde tó yẹ pé tágbára yẹn bá ṣe ń tán lára Ọlọ́run, lòun àtúgbé wọ ọmọ ẹlòmíì. So what's the big deal? What is this fight on Facebook for? What's the warfare about? What is it about? What's the warfare about on Facebook? It's crazy that one silly idiot old fool just sit somewhere and start causing catastrophe everywhere. What is it? Eh? Ọlọ́mà ló ní kábíkẹ́ jókòó rè, wọ́n bá ti rí nǹkan fi bú mi, wọ́n lójú ẹ̀ ràngàndàn ràngàndàn yìí náà ni Ọlọ́run ló fún mi. Wọ́n lẹ́nu ẹ̀kọ́ tó pọ̀, Ọlọ́run ló fún mi. Abẹ́ẹ̀gbọ́, ó ti wò wọ́n jọ́ sí, wọ́n ti rò pé à wíwá tó lọ yẹn ó máa ṣubú ní. Irọ́ ni, orin ni màá máa kọ fún yín, ẹ̀yin wèrè. Ọ̀tá mi máa yá mi o, tèmi bá ṣubú, tèmi bá ṣú, tèmi bá ṣubú, mi á dìde. Honestly, gbogbo owó ọ̀ṣẹ̀dá tó yẹ pé downfall àwọn èèyàn ló máa ń monitor káàkiri kó lọ́ọ́ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. I sorry for you. Ẹni tí ó ti ní downfall, táyé ẹ̀ ti bàjẹ́ ni, a máa wá àwọn èèyàn tó máa ní downfall kiri ni kó lè máa celebrate downfall wọn. You write things, you write article to scorn people. It's unnecessary. Èèyàn tó bá ti ní complex, tó ní inferiority complex, òun ló máa ń jókòó. Yes, Arẹwà Esther Lafunki, the ultimate Williams, àti mọ ẹni tó wà ń díẹ̀. Ṣé gbogbo yóò mọ ẹni tó wà ń díẹ̀ ni? Àmọ́ ẹni tó wà ń díẹ̀, wèrè tó dẹ̀ wà ń díẹ̀. Mo sọ fún yín pé ìlú ẹ̀ tó ń lù yẹn, ó máa tó bẹ́, ó máa tó ya fún ara ẹ̀, ló máa fọwọ́ ara ẹ̀ wọ́ra ẹ̀ wálẹ̀ tó bá ti tó àsìkò. Ó sì ń flex ni. Ṣe mọ̀ pé igbá tó bá yẹ kíyàn ti gbé láàárọ̀ ọjọ́, tí ò bá gbé láàárọ̀ ọjọ́, tó bá falẹ̀ ọjọ́ gbé, ìgbékúgbé ló máa máa gbé, because ò fọpọlọ gbé. Ìgbà táwọn ẹgbẹ́ ń gbé tó yẹ kó gbé, ó gbé. Ìgbà tó ti tán, tó ti finish, tó ti get ẹ, ìgbà yẹn ló ṣe lọ gbé gbà yẹn lálẹ́ ọjọ́, ó wá ló máa gbé yìí. Àwa máa wò ẹ́ ná. Ẹ jẹ́ kí bàtà ìlú ẹ̀yẹn jẹ́ kó máa ró, jẹ́ kó máa ró bọ̀, jẹ́ kó máa ró bọ̀. Àwa náà ń dúró díẹ̀. Ṣolóburú mọ̀rọ̀ sọ ni. Nígbà tí Ọlọ́run ọba máa pa Gòláyàtì tó máa wọ wálẹ̀, ìṣẹ́tí ni pẹ̀lú David, nǹkan ṣẹ́tí tó bá yá Ọlọ́run very soon, ó ń súnmọ́ bọ̀ náà ni. We shall all see on Facebook. We are not here to fight anybody. As you all know that I have always preached against all the cyberbullying. It's not the best, honestly. You can't have someone stationed somewhere to remind you of your past mistake every time.
So they could carry on in the same line. I'm not going to be quiet because I wasn't the first person that did audio. And each time they would do their time, "Àbíkẹ́, ìwọ ló ṣe audio." Ṣáàbíkẹ́ ló kọ́kọ́ ṣe audio ní ẹ̀yìn ẹ̀yìn ẹjọ́ ẹja mi sí. Ṣáàbíkẹ́ ló kọ́kọ́ ṣe audio. Kí ni problem wọn? Eh? Emergency Àbíkẹ́ kò shake ẹsẹ̀ yín gbìdìgbìdìgbìdì. I'm not here to fight anybody. I'm not here into competition with anyone. Mi ò bá anybody ṣe competition. I'm not looking for anybody's audience or fans. Jẹ́jẹ́ mi mo jókòó, I did not send requests out to people. People requested me because they can see that they need me out there. They can see that I've got the potentials, I've got the skills. I have my true life experience to share with the world. I want a million people to learn from me, and I would like to learn from them as well. Gbogbo yín lẹ wà nígbà tá treat gigolo women. You all saw what happened. Ìgbà tá treat gigolo men, nothing happened. Àwọn ọkùnrin gbé mú bọ̀ síbẹ̀ náà. Gbogbo yín ẹ encourage mi, ẹni Àbíkẹ́ sọ bó bá ṣe yẹ kó sọ, mo dẹ̀ sọ. Ìgbà tá treat gigolo women, did you see what they wrote on the gigolo women? Did you see my name on the caption? Daisy Oluwole, Auntie Daisy, the coward of Dublin is behind it. Yes, did you see? I saw my name this morning. I saw my name this morning. She's just a fool. Àgbàyà, àgbà játijàti, ẹni ìyà, èèyàn rédèrèdè, ẹni ẹ̀kọ́. Aṣẹ̀sín lọ́jọ́ alẹ́ òun ni. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn yẹn gangan tán kọ sórí kinní yẹn. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn yẹn, mo sì ń lù ú. A sì ń lù ú gidi gan pé máa jó lọ, à ń wo ẹ̀yìn ẹ̀. Tó bá yá tìlù ẹ̀ máa ya. Ó tiẹ̀ ní ran báyìí bíi gángan kó tó ya. Bóyá èékánná ló kàn máa fi tap ẹ̀ bí eré. Á bá bẹ́ mú ẹ lọ́wọ́, finish fún ẹ nìyẹn. You cannot have one man, one person, one woman cause so much rivalry on Facebook. You cannot have one man cause so much problem in the lives of people here and there. Kí ló dé? Kí ló sọnù? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá? Èèyàn ẹyọ kan ò lè máa darí gbogbo èèyàn. Ẹ̀yin èèyàn mi, ó máa péré lẹ́yìn ẹyọ kan, ìwọ ni lẹ́nìí, ìwọ ni lọ́la. Kí ló dé? Kí ló sọnù? Ẹ́ ẹ̀yin tèmi, nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook yóò yé mi mọ́ o. Mi ò lè sùn lálẹ́ yìí. Mo ní òkè o, èmi ò mọyé, èmi ò mọyé. Mo ní mi ò mọ, èmi ò mọyé èèyàn tó ti rínú yín o. Àmọ́ ẹ jẹ́ ń já yín sí o pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀ lórí Facebook. Wọ́n tún ti kọ́ o. Búrẹ́dì Agége ló sọnù, àṣìyàn bí adé ẹ̀kọ́ bù mí wàá gbá yí ọmọ mi. Àmọ́ nǹkan tó sọnù lọ́wọ́ wọn o, ọ̀tẹ̀ yìí pọ̀ lórí Facebook o. Ah, olójú ìmọ̀tí kan nù wàhálà yín, ẹ lọ jíṣẹ́ fún ìyá yín, ó sì ń jajẹ lọ́wọ́ ni. Àwọn ò gbéṣẹ́ rán mọ́ anybody. Àbíkẹ́ dem try as much as possible to be quiet. I don't want problem with anybody. Àwọn ò fẹ́ wàhálà pẹ̀lú anybody. Àbíkẹ́ ò fẹ́ wàhálà pẹ̀lú èèyàn kankan o. Mo rọra ń ṣe nǹkan mi ní jẹ́jẹ́. Àbíkẹ́ ń jayé ẹ̀ lọ́mẹ̀lọ́mẹ̀lọ́ o. Àbíkẹ́ ò rányàn ń ṣẹ́ o. Àbíkẹ́ ò bá yàn já o. Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Justin Erelu Christie, it is a social media for a reason. Justin, of course, I am ignoring them. I'm just asking my fans if they have actually come across it, because I've seen it and it's quite unpleasant. I'm not worried. I'm not bothered, honestly. Fame comes with pain, so I'm used to it. And like I told you all that I am a street girl. I was born in Ebute Metta. I'm not scared of anyone. I can never, ever be scared or petrified by a nobody. When a nobody is talking, I cannot shake, because when somebody is talking, Papa, I don't shake. Not to talk of when a nobody is talking. So I am like the soaring eagle that is targeted by the hunter. But unfortunately, I'm not going to be a victim. Honestly, I'm not going to be their victim. Hmm? Èmi ní tó sùn alẹ́ pé kí n já yín sí pé ṣé gbogbo àhẹ́mu tí Àfọláṣadé, you seen it. Adéfẹ́mi, you seen it. Fìlà máa wo bẹ̀ ni o, honestly. Abisola ọmọlá ọmọ iyì. Ah, Àbíkẹ́ ò lè wo bẹ̀. Èmi ọmọ Múyìdín làlá fúnra rẹ̀. Èmi Sunday Dagboru of UK. Ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, kò sí ọmọ náà àfẹ́yí tó bá fẹ́ jẹ sódà. Mo ti sọ fún yín pé ẹni tábìkẹ́ ò bá dá lóhùn, kò hun Àbíkẹ́ láti dá lóhùn ni, kò ń ṣe tẹ̀rù bíbà o. Yes, o Mutia Fọláṣadé, inferiority complex, that is it.
So why can't we let peace reign? Why can we not embrace unity amongst ourselves? Ah, àṣìyàn bí kí n já ẹ sí. Iná lajó wọn, Adéníkẹ́ Babátúndé Atọ́lágbé. Iná ajó wọn, á jó àwọn ọmọ ẹ̀yìn wọn pàápàá tó ń rán wà táwọn ìránṣẹ́ wọn. Eh? I have been complaining about my inbox pé tẹ bá rí inbox mi, ó kún fàyà ni. Ilé ìwò tẹ̀ wá ń ṣọ̀rọ̀ inbox nísìn, wọ́n dídì lọ ṣe fọ́tò mi ni. Did you all see it? Adéyẹmí Tony, yes o. Àwọn ò jí sọ̀rọ̀ wọn, àrùn wọn ń ṣe rárá. Àwọn ò Fọlákẹ́ Àríkẹ́ Táíwò Adéfẹ́mi Àbíkẹ́ no send them o. Ah, èmi Sunday Dagboru, mi lè rán anybody rárá. Ọmọ ń jayé ẹ̀bẹ̀ ni pé kò sọ́la ni. Àníṣe tá gbà yí ó di ṣíṣe toxity. Ṣàkírà ara la mọ̀ àmọ́nú o, ara la mọ̀ a ò mọ̀nú. Láṣẹ ní káwé káyọ̀ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Ara la mọ̀ a ò mọ̀nú. Yes o, ẹ̀yin tèmi, ó sì ń ṣẹlẹ̀ lórí Facebook o. Ọjọ́ ṣàgbé kẹ́kí ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ ṣàṣàkà. Máa tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, máa tọwọ́ bojú wọn àbí kí òun yàn ṣe tó tó yẹn. Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ wọn gan? Eh? How can one person be a domineering factor on Facebook, controlling everybody? You want to control every mind. You want to go to everybody's fans to threaten them. Ìjọ wo ni Facebook dibi tẹ́ pé ẹ lè sọ nǹkan tó wù yín sábẹ́ abẹ́ péjì fan yín mọ́? Ẹ ìjọ wo ni Facebook dì yẹn? Look at that, the ultimate whatever. O máa lọ máa mú orúkọ àwọn èèyàn tó comment. Iná iná ọ̀run ló máa jó gbogbo wọn àti ẹni tó rán wọn ń ṣẹ́. Ẹ bá ẹ ṣe rí ìlú wọn tó ń dùn yẹn, ó fẹ́ ya náà ni, ó fẹ́ ya, ó ti súnmọ́ láti ya. Ọwọ́ ara wọn náà dẹ̀ náà máa fi lù ya tó máa fi ṣe ẹ̀sìn tí gbogbo èèyàn máa rí pé ah, arábìnrin ó ṣàṣejù láàrin àwọn ọmọ kéékèèké, ó ṣe àṣejù. I'm not gonna say anything, like I told you all. Bàbá àyàn ṣé wa o, ẹ kúrò lẹ́sà o. Olúwa ló ṣe Táíwò. Thank you, my sister. God bless you. Oh, what can I do? What can I do? A lot is happening on Facebook and we can't just ignore it continuously. We need to talk about it. How can we finish program just like this? And the next thing you start seeing your pictures. Even my fans, all of you, before you know it, someone will just come and pick your comment, pick your Facebook picture, one or post it, sorry, the ultimate whatever shit. Why is that happening? Why can't people have minds of their own? Eh? Ayo Adedeji, me, I'm pretending, oh, what? I'm not even pretending, it's not getting to me, bro. Honestly, mo kàn ní kí n jẹ́ yín tèmi sí ni because I decided to post one of the rubbish that they did with my name. I'm not bothered. I'm not bothered, seriously. Ó wàá gbá yọ ọmọ mi àṣìyàn bí kí n kọrin fún yín jọ. Ẹ fún mi mic jọ. Area báyìí là ń ṣe o. Pa girigirigirigirigirigiri gbàsgbòs gbàsgbàsgbòs. Ẹ jọ o, eré làwa wá ṣe ń bí o. Oh my God. Ẹ̀yin tèmi, eré làwa wá ṣàwọ̀ wá jà o. Ẹ jẹ́ ká kọrin ká já wọn sí jọ, kí ló ń ṣẹlẹ̀? Oh my God. Eh? Àbí kí ò bá yàn jà orí ẹ̀ mo ṣe ń kọrin pé ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́ yéèpà. Ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́. Ọwọ́ Àbíkẹ́ máa rẹ́ o funfun nẹ́nẹ́. Eh? Patrick and your Baba, how those people can come up front and express their mind rather than hiding behind the scene and fighting. They cannot come out and express their mind because they are cowards. When you are involved with a dumb head that's got nothing but empty threats, that's what they do. When cowards fight, they don't come out, they don't unveil. They don't unveil because they don't have the strength, they don't have the energy. Eh? Wọ́n ní wọ́n lè bọ́ta. Yẹ́sọ̀ Prince di Kókó Kumasi Èbúté Mẹ́ta United gbà síbẹ̀. Yẹ́sọ̀ Adéfẹ́mi Tony, èmi kẹ̀ mú jayé mi bí ẹni pé kò sọ́la mọ́ ẹ ṣáà mọ̀. Ẹni lárí àárọ̀ là. Béèyàn kan bá fẹ́ kú, kó lọ jókòó sórí show, kó máa mí sókè, kó máa mú sílẹ̀ bí ẹni tó nídìí ògógóró tán máa fi shock ọ̀fun ẹ̀ láti calm down. It's not worth it. Òun kọ́ làbíkẹ́ ń bá yín rẹ́rìn yìí. Ẹ̀fẹ̀ làwa máa fi ṣe. Mọ́ bá bú wa, á dà sẹ́fẹ̀. Tán bá tún sọ ẹ̀dà kejì, á tún dà sẹ́fẹ̀. Àwọn ò rí àárí tí wọ́n rò. Ẹ̀yin tèmi, Ajíkẹ́ Ọlánìyàn, àmẹ́ni tó ń gbé mú o. Wọ́n ní kẹ́ni mú wọn ká chop ẹ̀ dànù. Béèyàn kan bá gbé mú wèrè, ká jẹ mú ẹ̀, àwọn òràn wọn ń ṣe. Àwọn young mind, young minds has taken over. Young minds has taken over. It's a new generation thing. Honestly, give the young minds chance to rule. It is a new generation thing. So we ain't gonna let anyone rule us unnecessarily. Abike Jayé orí ẹ̀ o, yes o, Jeola. Some just can't manage start the to the higher they appear to rise, the more terrible they are for yakta. Like I rightly call, yes, so compared. I'm telling you, sister. Ah, bí ni ọmọ ìyá Jésù màmá tí ó gbé mi kẹ̀. Agbójú ilé mi lọ́wọ́ yìí, mo gbójú pátápátá ni. Ẹ̀yin tèmi. Màmá ti gbójú, ó kàn yá mi lóun lẹ́nu pé kí ló ń ṣẹlẹ̀. We can't watch this continue, honestly. You all know what my program is about. My program is about peace. We should encourage peace. As much as I am preaching the peace, the more they are speculating shit about me. Did you see the picture? All the rubbish they did about themselves and not me. Because they cannot just bear it. They can't stand the stardom. They cannot bear it that this girl is actually still standing. Eh? Wọ́n ti rò pé bóyá ọmọ yẹn, ah, ọmọ ṣe kọrin fún mi. Èmi lẹ́ni àná tọ́ta rò pé ó ti kú ọ́, tọ́ta rò pé ó ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró o, ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró o, hallelujah, mo ti yege. Èmi lẹ́ni àná o, èmi lẹ́ni àná tọ́ta rò pé ṣubú o, tọ́ta rò pé ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, hallelujah, mo ti yege. Ẹ̀yin tèmi, yes o, wọ́n lè control ẹ̀, wọ́n rò ògùn ẹ̀ ṣe rárá, wọ́n rò ògùn ẹ̀ ṣe sí Jagaban. Yes, Àbíkẹ́ stand ẹ gba ọdún sí àbáṣe. Èmi ò lè mind them. Èmi ò ní ròrí ọmọ Èbúté Mẹ́ta ò ní ròrí àwọn òun ròrí. Ká jáde báyìí náà ni ká ṣayé, ká lùlù, ká kọrin. Yes o, ká ṣe fàájì. We are soaring high like an eagle. Àwa ń ṣayé wa lọ́bìbà ayé àwọn young mind lélẹ̀, àwọn young mind, young minds, àwọn ọmọ kéékèèké tó ti take over, tó ń ṣayé wọn. Bá ṣe máa ṣayé wa, táyé wa máa da, táyé àwọn ọmọ wa máa da, tá máa become better people in the society. There are some things, some ridiculous things you get yourself involved with tó máa ń relegate èèyàn, tó máa ń sọ̀yàn dèèyàn yẹpẹrẹ, tó máa ń sọ̀yàn dèèyàn yẹpẹrẹ ní láàrin ẹgbẹ́. Kò yé yín, ẹ̀yin tèmi. Àwọn nǹkan kan wà tí ò yẹ kó máa báyàn díẹ̀ rárá rárá. Àbẹ́ mọ̀ kí nìyàn ń wá ká? Ìjọ wo ni Facebook ló di oyè ìdílé ẹ táwọn kan fẹ́ máa dùn jìgìjìgì? Ìjọ wo ni Facebook ló di agboolé bàbá èèyàn? Èèyàn á control ilé ẹ, ẹ tún wá control cyberspace èèyàn orí Facebook. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú London yìí mọ́. Honestly, ẹ̀yin tèmi, kò funny rárá, kò funny o. Did you see, Moji? Did you see? You need to go and check my timeline. Go and check my profile. I just posted one of them. Lọ́wọ́, I just posted one of them. You need to see it. I posted one of them, but honestly, I'm not bothered. Kò affect me rárá. Honestly, kò jẹ́ mí. Wọ́n rí ṣe tí wọ́n náà ń ṣe. Ẹ́ ẹ̀yin tèmi, ṣe ń gbọ́ mi o? A bá tún bẹ̀rẹ̀ ṣó, wọ́n á tún mú network lọ. Tó bá tán. Are you all there? Ṣé ń gbọ́ mi o?
Oríṣiríṣi là ń rí lójoojúmọ́. Kọ́lọ́run ṣàjọ kó ṣàánú wa lórí Facebook yìí náà ni. Ẹ́ àníyé sọ ẹnìkan ò ní lọ́fẹ̀ẹ́ nìkan, àmì ó ṣe o, èèyàn kò ní lọ́fẹ̀ẹ́ nìkan lọ́rọ̀ Facebook yìí. Gbogbo wa náà ṣe Facebook fún, gbogbo wa ni wọ́n ṣe Facebook fún pé ká máa ṣeré ń bẹ̀, ká máa gbá fàájì wá ń bẹ̀ lórí Facebook. Facebook ò ń ṣe agboolé èèyàn kan, Facebook ò ń ṣe ibi téèyàn kan máa lọ takú sí. Ẹ́ ojoojúmọ́ ni kálukú ń wá nǹkan tó máa better life wọn. Ẹ́ ojoojúmọ́ ní gbogbo wa là ń wá nǹkan tó máa better wa lórí, tó máa better life wa lórí Facebook. Kò wá ṣe káwọn kan wá lọ dúró pé bí ìjà, bí ìjà, bí ìjà ní lójoojúmọ́ lórí Facebook. Àwọn ò mọ̀ jùjà lọ. Tó bá ti di pé peace ti ń reign díẹ̀, wọ́n á tún rò pé o kí la tún lè stir up o, wọ́n á tún stir up wàhálà míì pé jẹ́ ká tún lọ dàrú, ó ti quiet jùjọ. Ah ah, Màmá Sunday Dagboru fúnra rẹ̀ pàápàá kò dájà lẹ̀ o. Àbíkẹ́ Jagaban ó ń da gbọ́ àwọn lọ̀tẹ̀rú, agbo àwọn onísọkúsọ rú ni òpó lọ ń dájà lẹ̀. Tó báwo lèèyàn kan ṣe máa dúró tó máa stir up ìjà káàkiri káàkiri? Emily Babs Ajiganiu Ọlọ́ládé, ìjáyà wọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni kò sí ọmọ náà. Tàbí kẹ́ bá ń jábọ́ lọ́wọ́ kí gbogbo ilé kan pa lọ́lọ́ ni àwọn ohun ọwọ́ kò sí size fẹ́ tẹ̀tẹ̀ni tá à ní lọ́wọ́. À ń tọ́yàn bọ̀ kán má tọ́ wá, torí tẹ bá tọ́ wá àní sá, bẹ́ẹ̀ bá tọ́ wá àní sá. Ah, wàhálà pọ̀ lórí Facebook, ẹ̀yin tèmi o. Honestly, wàhálà pọ̀. Ìgbà tí mo jí báyìí tí mo rí gbogbo fọ́tò yẹn, mo kọ̀ kú sẹ́rìn ni. Mo níta ló tún lọ ṣe lé ẹ́. Adéfẹ́mi Tony, a lot of shit are happening on Facebook, honestly. Àwa ride on kò tiẹ̀ rá èmi rárá. Èmi kàn wẹ̀yìn ọmọ ayé pé ṣán ti já yín síṣẹ́ ti rí Adékúnlé Ọ̀lọ́lájà. Mo kàn wẹ̀yìn ọmọ ayé ni pé ṣe ti rí o, wọ́n tún ti ń jù káàkiri o. Ọmọ àpáròdò láǹkúrí orí ẹ̀ pé Kúnlé. Toxicity is funny. Who dey ask of Vini ọmọ ìyá Jésù? Ẹ má lọ report Vini ọmọ ìyá Jésù o. Kò sẹ́sì lè report lọ́wọ́ yìí o. Vini ọmọ ìyá Jésù, wọ́n lè report Trump gan. Tẹ́ bá kọrúkọ Trump síbí, wọ́n lọ report ẹ̀ fún Facebook. Wọ́n mú orúkọ everybody ní randomly, wọ́n lọ ń gbé sórí kinní kan, the ultimate. Kí ló dé? Ẹ ẹ ṣe pẹ̀lẹ́ o. Ṣọkẹ́ni wàá gbá yìí o, ọmọ mi, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ká já wọn sí Marvin Gaye, Bùnmi Aṣíyanbí, oh, Adenike Babatunde Atọ́lágbé, you are short of words. I'm not short of words. I did not expect anything short of that from them. I knew this will come. Ẹ wo the other program tá a ṣe níjọ́wọ́, wọ́n ti máa gbé, wọ́n ti lọ deliver. A ti ń sọ náà pé ká tó sọ̀rọ̀ kan ni ẹ ti copy and paste, ẹ lọ deliver. Kí ló dé? Ah, have you seen it? Okay, Astrop, that's not the only one. It's about five. Honestly, I just refuse to post all of them on my timeline. I don't want to post it. I only posted one. Ẹ jẹ́ ń já yín sí o. Ṣé ń já yín sí? Ọmọ mi o. Àwọn dispatch rider Yétúndé fọ̀wéwé, yes o. Àwọn 23 24, àwọn 21 22, wọ́n sọ tiwa. Ẹ jẹ́ ká sọ tiwọn kọ́ má rojọ́ mọ́ wa lẹ́sẹ̀. Ò gbọ́ bá wa ṣe ń wí. Ìwọ̀fà lẹ́nu tó wẹ̀ lẹ́nu ló lè ọ̀tá ẹ̀pẹ́ kan gbẹ́nu dákẹ́. Ó ga o. You have seen Ìṣọ̀kẹ́ni. Ìgbà tẹ́rí yẹn ti mọ ibi tó ti ń wà abẹ́ mọ́ ni. Adigun Ọláòmí Olúfẹ́lá. It's not evil, no, it's their ways. We are used to their ways on Facebook. I personally knew that it will happen. Honestly. Mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀, kò shock me. I'm telling you. Ẹ jẹ́ ń já yín sí jọ. Ẹ jẹ́ ká já yín sí. Àwọn ọmọ ayé kan ti jà lálẹ́ yìí o. Wọ́n ti pe Jagaban màmá o. Wọ́n ní Jagaban bá wa gbé sáfẹ́fẹ́ o. Ẹ̀yin tèmi, Ṣọ́kẹ́nì, Are you all listening? Wọ́n ti pe Jagaban màmá lálẹ́ yìí o. Màmá bí ó ti pé mo ti fẹ́ sùn, wọ́n ní kí n bá wọn já yín sí o. Ọmọ tibí kan báyìí. Razak Adeniyi, I cite you. Ọmọ tibí kan báyìí náà mẹ́jọ ẹ̀ wá o láti Manchester. Àwọn tí máa ń chiná gbẹ́jọ́ wá lálẹ́ yìí o. Ṣé ń já yín sí? Àwọn ọkọ àtìyàwó ní Manchi. Wọ́n ti bẹ̀rẹ̀ ìjà báyìí o lórí ọ̀rọ̀ owó bàbá. Owó bàbá ti da lérú lọ́wọ́ yìí lálẹ́ yìí o. Wọ́n ti pé Jagaban, wọ́n ní Jagaban bá wa gbọ́rọ̀ yìí o. Ẹ má lè ju ẹ̀yin ọmọ ayé, ojú màmá gan ò dẹrùn, ẹ̀jẹ̀ lèmi gan wà lálẹ́ yìí, máa fúnjú pọ̀ fún yín. Wọ́n ti jà, wọ́n ti nọra wọn pa lálẹ́ lórí owó bàbá o. Wọ́n tiẹ̀ ti gbẹ́jọ́ wá, wọ́n ní Jagaban bá wa dá ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, ṣó tiẹ̀ yẹ kọ́kọ́ àtìyàwó máa jà lórí ọ̀rọ̀ benefit? Owó benefit, ṣó yẹ kó máa jà? Ẹ bá wa dá sí i. Ṣó yẹ káwọn ìyàwó, ọkọ àtìyàwó máa jà lórí ọ̀rọ̀ benefit? Benefit ló dájà lẹ̀ lálẹ́ yìí ní Manchester. Owó bàbá, owó bàbá. Ah, ẹ̀yin èèyàn kan ń ṣẹlẹ̀ ń lu òyìnbó o. Wọ́n ti nọra wọn àná fẹ́ẹ́ kú ni nírọ̀lẹ́ yìí. Wọ́n ti pe màmá pé Jagaban ó ní láti bá wa fi sọ̀rọ̀. Is it right for a man and a woman to fight over benefit money? Owó social, owó bàbá. Ṣó yẹ kí ọkọ máa bá yàwó ẹ̀ jà nítorí owó bàbá? Ẹ wọ́n ti gbẹ́jọ́ wá o. Ọmọbìnrin yìí ní ọkọ òun, ó ní kò ní iṣẹ́ o. Ó nídìí tóun dẹ̀ ṣe wá sọ fún Jagaban ni pé èmi preach last time pé kí àwọn obìnrin kọ́ máa láwọ̀ àwọn ọkọ wọn láti máa tẹ̀ kánlẹ̀, even tí wọn ò bá fi owó ọbẹ̀ lẹ̀. Ó ní Jagaban, ìkan tóun ṣe wá gbé wá ni pé ìwọ náà ló sọ pé òkè tó bá òun gbọ́ eléyìí, òun lòun mú bọ̀bọ̀ yìí wá. Ó ló ti dé sí, ó ló ti fẹ́ẹ̀ tó bí ọdún 6, ó náà ti fún níwèé. Ó lójoojúmọ́ máa ń ló máa sọ pé òun ò ríṣẹ́, òun ò ríṣẹ́. Lẹ́yìn tó ti gbàwé, gbogbo owó oúnjẹ àwọn ọmọ bó ṣe ń wọlé fún ìyàwó, ìyàwó níbẹ̀ ló ṣe ń bá òun calculate ẹ̀. Ó mọye tó ń wọlé every week, ó mọye tó ń jáde every week. Ìyàwó nígbà míì kóhun tiẹ̀ tó débẹ̀, ó ní bọ̀bọ̀ ìyá ti mú gbogbo ke social, á ti fàyà, á ti fọ yánmayànmá. Ọ̀rọ̀ owó benefit ló ṣàfàjẹ́ wọn lálẹ́ yìí. Ó ti nà ìyàwó ẹ̀ bí ẹni máa kú. Wọ́n ti gbé lọ police station. Ẹ̀yin tèmi, kílẹ̀ tiẹ̀ rí sí? Is it right? Is it right? What do you think? What's your take over it? Should a man get involved with this benefit thing at all? Should a man ask his wife how much is coming in from the social service to support the family? Should a man be the one controlling what is coming in and going out? Ìwọ tó ti lọ wáṣẹ́, torí tó bá yá ń sìn, wọ́n ti sọ pé Jagaban, ìwọ náà ló ṣáìdì àwọn kinní kan o. Èmi ò ní kọkùnrin má ṣiṣẹ́ o. Èmi ò ní kọkùnrin fìyà jẹ̀yàwó ẹ̀. Èmi ò dẹ̀ ní kọkùnrin tí kó lọ́ máa bá wọn jà sówó owó benefit o. Òṣàbò lè gbè mí, òun lọ̀rọ̀ lé ayé yìí. Òṣàbò lè gbè mí, ṣé mi bó ṣe bá mi ọmọge bọ́lá. Ẹ ṣàmórí yẹn, ẹ máa wo bọ́n ṣe é ṣàyàn àwọn títí ológe kò ṣe tó gbà yìí náà fi ń gbèrò o. Èmi ò mú irun tó lè ti já sílẹ̀ o. Ẹ ṣàmórí yẹn. Òṣàbò lè gbè mí, wọ́n ní ṣe mí bó ṣe bá mi. Why tí ọkùnrin ṣe máa lọ máa get ara involve pẹ̀lú owó benefit? Gbogbo nǹkan ló dáa. Ọkùnrin wèrè wo ló tún máa ṣọ́yẹ tó ń wọlé tó ń jáde fún ìyàwó ẹ̀? Wọ́n ti gbé wọ́n, láwọn ọlọ́pàá ti gbé wọ́n, ti já màmá sí i. Adébímpé Lori, let the cops arrest him. He's an irresponsible man. A man has got to do what he has to do, even if it is sweeping the streets. Exactly. I second you on that note. Seriously, I agree with you, which is what I told the woman. Mo sọ fún obìnrin yẹn, mo ní ìwọ ló ti fi bàjẹ́ láti ilẹ̀. Tó bá yẹ pé o ò fi bàjẹ́ ni, kò ti jẹ́ kó yẹ pé ọmọ ò ṣe, ọmọ ò jẹ ni. Mo sọ nínú audio mi, mo ní kí obìnrin tó náwó fún ọkùnrin, probably ọkùnrin yẹn ti náwó fún ẹ rí dáadáa dáadáa, ó ti tọ́jú ẹ̀ ní àwọn ìgbà kan, ó wá rí pé ó kù díẹ̀ káàtó, ó wá bò láṣìírí. That is accepted, ìyẹn wà okay. But fún obìnrin tó yẹ pé o ò tiẹ̀ mọbi tó ń lọ pẹ̀lú ọkùnrin, ẹ ṣẹ̀ṣẹ̀ délùú, Ọkùnrin yìí kàn kò ṣiṣẹ́, ó tún bẹ monitor owó benefit. Àmọ́ bí tọ́rọ̀ yẹn ń lọ pé ọ̀rọ̀ ṣì wà ní police station. Ó ti nojú ìyàwó ẹyọ kan fọ́. Wọ́n ti fi fọ́tò wọn Jagaba bọ̀. Èmi ò gbé fọ́tò jáde o. Wọ́n send fọ́tò sí Jagaba pé, "Màmá, ẹ̀ wò, wọ́n ti fọ́ mi lójú o." Ẹlẹ́mọ́sí David, this benefit is destroying homes in UK. Honestly, I concur with you. It's really destroying homes. Why would a man want to share the money that is set aside by the government to take care of his family? Why will he want to share it with his wife and the children? It's not even his own money. He should go out and work. Lazy man. And it's simply because of that beat the wife to stupor. Eh? Èmi ò mọ̀ kó ṣì máa ń nàyàn nílùú yìí o, nínú ìlú tó lófin yìí. Àmọ́ ibi tọ́rọ̀ yẹn ṣì máa já sí o. Wọ́n ní já yín sí ni o. Mi ti béèrè pé kí ló dé wá ṣẹlẹ̀. Òfófó yìí náà ni. So Jagaba máa lọ pè wọ́n tó bá ti di ọ̀la pé ibo ló wá já sí o. Ṣọ́ọ̀tì mọ́mọkùnrin yẹn, ṣé wọ́n ti tì í mọ́lé ni o? Mọ́dẹ̀ tì í mọ́lé, ká lọ́ọ́ bá gbé fáwọn Boko Haram àbáwọn OPC lẹ́kọ̀ọ́ kan bá dá sẹ̀ríà fún, torí kò yẹ kó lọ scot free. My own take. Why would a man beat his wife because of benefit money? For what? For what? Ọkùnrin ṣe máa lọ ná ìyàwó díẹ̀ torí ọ̀rọ̀ owó benefit? Ìwọ ò gbọ́dọ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ ni. Ọkùnrin ṣe ìwà ṣe wàá tọ́jú ìyàwó, wàá tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹlẹ́mọ̀sí David. Yes, so it's the same money that is making many housewives want to be single mother in UK as well. I agree with you. But no matter what, a man should not lay his hands on his wife over such issue at all. Why does he have to beat up the woman because of benefit money? Eh? He must have been used to the benefit money for him to have felt really scorned or touched over the money thing kó tó wá di pé ó ná ìyàwó ẹ̀. Ó ti mọ́ lára ni, kò fẹ́ ṣiṣẹ́ ni. I'm fine, it's benefit money. Òun ló máa ń gun àwọn obìnrin tó máa ń tìyà àwọn ọkọ wọn síta, tó máa lọ fọlọ́pàá mú wọn. I agree with you, we're still gonna take that. But this one tó gbé wá fún mi lálẹ́ yìí pé kò yẹ kí ọkùnrin na ìyàwó ẹ̀ nítorí owó benefit. Wọ́n wà ní police station báyìí. Tó bá dọ̀la ẹ̀, Jagaba, ìjáyà sọ̀rọ̀sọ̀rọ̀, olú ọmọ UK, Sunday Dagboru, ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, chief commentator, àwa lọ́ba yín mú àbọ̀ wá. Àwa mọ ibi tọ́rọ̀ yẹn tá a máa fìdí ẹ̀gún lẹ́sìn. Àmọ́ ibi tán já mi sí dé lálẹ́ yìí, ibẹ̀ lèmi náà já yín sí dé yẹn. So meanwhile, ẹ̀yin ọmọ ayé, ẹ jẹ́ ká lọ sùn. Kò sí rẹpẹtẹ lálẹ́ yìí rárá. Màmá kàn ní kóun já yín sí ni. Ẹ ṣáà mọ̀ àwọn tèmi. We are still saying no to cyberbully, people. We are not going to support any form of cyberbully. Seriously, people. If we want to coexist peacefully on Facebook, we need to put an end to this cyberbully thing. It's not working. Honestly. It's not helping us in any form. It's only causing more problem. It's only causing more rivalry between people on Facebook. We need to put a full stop to this cyberbully thing. It's getting too much, people. So let's all work together to kick against cyberbully. When you want cyberbully, and then to the extent by involving families, children, I mean, it's not a good thing, seriously. Ẹ jẹ́ ká stop wẹ̀. Ọlọ́run á jí wa retí. I get to see all of you on Friday. No song, Adéníkẹ́ Babalọ́lá Tọ́lágbé. Kò sí song rárá. Ọwọ́ mi máa rẹ́ òfunfun nẹ́nẹ́. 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 Ọwọ́ Jagaba rèé, funfun nẹ́nẹ́ ni. Èmi ò bá wọn lọ́wọ́ sí nǹkan tí ò dá lórí Facebook o. We are here to make peace. We are here to catch fun. We are here to coexist peacefully amongst each other. We are here to network. Ah, Bímbọ́ Dairo, ó ṣé jàre ọ̀rẹ́ mi, I'm feeling you more here. I miss you. How have you been? Good to hear from you. Oh, it's been a long time. Thanks, Bimbo. I will hold you soon. My inbox, I promise. Ẹlẹ́mọ̀sí David. Bá ṣe ń rí nìyẹn o lórí Facebook, kò ṣeé sọ ò, ká fi ẹnu ká dákẹ́.
Ká yáa zip mouth wa. Ẹ má jẹ́ kó tún lọ copy orúkọ yín sórí page Ultimate o. Ah, Vini ọmọ ìyá Jésù, I got to go ni. I got to go. In a Jennifer voice, I got to. Olúwa jíwáre. A máa sọ̀rọ̀ ọjọ́ Friday lágbára Ọlọ́run. Thank you so much all for coming out till I get to see you all again on Friday. It's just to share my self view with you over that post when I saw it. That what's happening. I'm not sure that most of you has got it or not, if you've gotten it or not. But I saw it and I'm like, well, let me share with my fans. I don't know who has it out there or not. Bí mẹ́rin náà send it sí mi, àmọ́ kò make sense sí mi because ọ̀rọ̀ wọn ò ní substance. Ọ̀rọ̀ wọn ò ní weight, nǹkan kan kọ sínú ẹ̀ kò make sense. How can you put my own name? How can you use me as a caption for the first lady, former first lady of Nigeria's whatever fraudulent story? How can you use Abike Jagaban as a caption for some other people's scandal? Cause kò ń ṣe títí yẹn nìkan ni, there are so many other tó send it sí mi, but I'm not bothered, honestly, people. So till I get to talk to you all on Friday, we have a very interesting topic to treat on Friday. Take care all till I get to see you all again. Remain blessed and have a wonderful week. Good night. Bye.